Abdul Fatai Babátúndé.
SQ on the mix.
A ò fẹ́ mọ́ ìpànìyàn lọ́tún lọ́sì, ó tó gẹ́, jẹ́ ó fara rọ. Ìlú Nàìjíríà, ká má ṣe ráburú, kílùú tó kún fún wàrà àtọyìn má ṣe di ìlú tí ò ní sí nǹkan kan mọ́ nígbẹ̀yìn, àmín. A ò fẹ́ mọ́ ìpànìyàn lọ́tún lọ́sì, ó tó gẹ́, jẹ́ ó fara rọ. Ìlú Nàìjíríà, ká má ṣe ráburú, kílùú tó kún fún wàrà àtọyìn má ṣe di ìlú tí ò ní sí nǹkan kan mọ́ nígbẹ̀yìn, àmín. Mọ̀túndé Abdul Fatahi Aródeyọ̀, Aródeyọ̀ tí kì í ròde bànújẹ́. Babátúndé, mo bẹ̀bẹ̀ kọ́lọ́run kó fi mí hàn, kó má ṣe tẹ̀mí rì fún ẹnìkankan láyé. Ọ̀kan ni mo jẹ́ nínú akọrin ẹ̀sìn tó jẹ́ pé orin kíkọ Ọlọ́run fi ràn mí lọ́rùn, mo dúpẹ́. Tìjàkadì kọ rárá, àjùra wa lọ́sẹ̀ èyí fún àwọn oníkọkúkọ akọrin láyé. Who God has blessed, no man can curse. Ẹni tọ́lọ́run bá ti gbà fún, kò sẹ́dá tó lè ṣe é láburú. Ya Rabbi, ìwọ ló yàn mí pé kí n máa forin jíṣẹ́, n ó sì jíṣẹ́ pẹ̀lú àtìlẹ́yìn rẹ Ọlọ́run. Ọlọ́run abẹ̀bẹ̀, Ọlọ́run abẹ̀bẹ̀, bá wa dá sọ̀rọ̀ Nàìjíríà. Ìpànìyàn ipò lápọ̀jù, a ò fẹ́ mọ́, ó tó gẹ́, ó tó gẹ́. A ò fẹ́ mọ́ ìpànìyàn lọ́tún lọ́sì, ó tó gẹ́, jẹ́ ó fara rọ. Ìlú Nàìjíríà, ká má ṣe ráburú, kílùú tó kún fún wàrà àtọyìn má ṣe di ìlú tí ò ní sí nǹkan kan mọ́ nígbẹ̀yìn, àmín. Ìbẹ̀rù bójó làgbàlagbà àtọmọdé fi ń gbé ní ìlú Nàìjíríà, our fatherland Nàìjíríà. 50 ọdún sẹ́yìn kò màmá sí irú èyí, kọ́lọ́run bá wa dáwọ́ ẹ̀ dúró. Tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ ló pọ̀ jù, Ọlọ́run ọba dákun jọ̀wọ́ ṣàforíjì fún gbogbo wa pátá. Fakultu istagfiru rabbakum innahu kana gafara. Ọlọ́run foríjì wa. Ìlú tí ìtàjẹ̀ sílẹ̀ bá ti pọ̀ jù, irú ìlú bẹ́ẹ̀ kì máa ní ìsinmi rárá. Kò tiẹ̀ wá sí ìbẹ̀rù Ọlọ́run ọba rárá mọ́, débi wípé ẹ̀mí èèyàn kò wá jọ yín lójúmọ́. Ọlọ́run ọba jọ̀wọ́, jọ̀wọ́, Ọlọ́run ọba jọ̀wọ́, bá wa kó sí gbogbo wọn nínú. Àwọn tó ń ṣiṣẹ́ ibi wọ̀nyí, kó sí wọn nínú, kàn dákẹ́. A ò fẹ́ mọ́ ìpànìyàn lọ́tún lọ́sì, ó tó gẹ́, jẹ́ ó fara rọ. Ìlú Nàìjíríà, ká má ṣe ráburú, kílùú tó kún fún wàrà àtọyìn má ṣe di ìlú tí ò ní sí nǹkan kan mọ́ nígbẹ̀yìn, àmín. A ò fẹ́ mọ́ ìpànìyàn lọ́tún lọ́sì, ó tó gẹ́, jẹ́ ó fara rọ. Ìlú Nàìjíríà, ká má ṣe ráburú, kílùú tó kún fún wàrà àtọyìn má ṣe di ìlú tí ò ní sí nǹkan kan mọ́ nígbẹ̀yìn, àmín. Ìgbò, Yorùbá, Haúsá, ṣé bọ́mọ ìyá alápẹ̀rà wa, kí ló wá dé tá ń para wa? Ìgbò, Yorùbá, Haúsá, ṣé bọ́mọ ìyá alápẹ̀rà wa, kí ló wá dé tá ń para wa? Ìgbò, Yorùbá, Haúsá, Haúsá, Ìgbò, Yorùbá, Haúsá, ṣé bọ́mọ ìyá alápẹ̀rà wa, kí ló wá dé tá ń para wa? Ìgbò, Yorùbá, Haúsá, ṣé bọ́mọ ìyá alápẹ̀rà wa, kí ló wá dé tá ń para wa? Ìgbò, Yorùbá, Haúsá, ṣé bọ́mọ ìyá alápẹ̀rà wa, kí ló wá dé tá ń para wa? Ìgbò, Yorùbá, Haúsá, ṣé bọ́mọ ìyá alápẹ̀rà wa, kí ló wá dé tá ń para wa? Ká dẹ́kun ìtàjẹ̀ sílẹ̀ nílùú Nàìjà wa níbí. Ìgbò, Yorùbá, Haúsá, ṣé bọ́mọ ìyá alápẹ̀rà wa, kí ló wá dé tá ń para wa? Ìgbò, Yorùbá, Haúsá, ṣé bọ́mọ ìyá alápẹ̀rà wa, kí ló wá dé tá ń para wa? Abdul Fatai Aródeyọ̀, n ó forin jíṣẹ́ káyé. Ìgbò, Yorùbá, Haúsá, ṣé bọ́mọ ìyá alápẹ̀rà wa, kí ló wá dé tá ń para wa? Ìgbò, Yorùbá, Haúsá, ṣé bọ́mọ ìyá alápẹ̀rà wa, kí ló wá dé tá ń para wa? Ìgbò, Yorùbá, Haúsá, ká dẹ́kun ìtàjẹ̀ sílẹ̀ lórí ilẹ̀ ìpẹ́ ṣẹ́ ti gbọ́. Ìgbò, Yorùbá, Haúsá, ṣé bọ́mọ ìyá alápẹ̀rà wa, kí ló wá dé tá ń para wa?